Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Share o. I am using this medium to call on President Bola Ahmed Tinubu. Help me share this video. Let President Bola Ahmed Tinubu know. And he knows. Baba, you travel a lot. Ẹ mọ̀ wípé ní working country, nobody dare láti fi àwọn ọmọ kékèké, even ọmọ tó bí nínú, wọ́n á gba ọmọ ẹ lọ́wọ́ ẹ̀ nílùú òyìnbó tó bá nà náà kùnà àbí tó bá ṣe níṣekúṣe. That same ọmọ tí ò tí ì pé ọdún 1 ni àwọn kan wá bọ́ síta ní wọ́n á ń ṣẹ́ ìpèlé. President Tinubu, Liam máa jẹ́ èèyàn nínú ayé. Àṣẹ Èdùmàrè, àṣẹ gbogbo abiyamọ ayé pátá, Liam ó máa jẹ́ èèyàn pàtàkì nínú ayé. Tó bá kọ́ pé òun ò ní ṣoríire, bí mo ṣe ń sọ ní wákàtí, ìṣẹ̀dá Elédùmarè, gbogbo abiyamọ ayé, abiyamọ ọ̀run, wọ́n á yí ìṣẹ̀dá yẹn padà pé ó máa padà ṣe oríire. Tí Liam bá wá ṣe oríire ní ọjọ́ iwájú, internet never forgets. Liam will come across all these videos and he will ask, ní 2024 tí àwọn kan ṣèwọ̀n báyìí, tí wọ́n ń ṣe ìpè burúkú burúkú báyìí, who was the president of Nigeria in 2024 that failed to protect me? And President Bola Ahmed Tinubu, trust me, your name will pop up. That President Bola, you will be ex-president then. Ex-President Bola Ahmed Tinubu was the president of Nigeria in 2024. Ojú wo lọmọ yìí máa fi wò yín? Number one, Liam is a Nigerian. Anybody, kinní kan ló bí ní, kinní kan ló bá yẹ ẹ̀sùn ní, gbogbo àwọn tó ń ṣe tó bá yẹ ẹ̀sùn nísìn, àti rí ọmọ Amẹ́ríkà nínú àwọn tí wọ́n ń kà kalẹ̀. Gbogbo àwọn tó sọ pé bá yẹ ẹ̀sùn nísìn, àti rí ọmọ Togo nínú wọn. Which says, for as at now, Liam is a Nigerian. President Bola Ahmed Tinubu, why will you fail to protect your citizen? You fail to protect your citizens. All these people claiming they are mouthpiece, they are whatever. Human rights activists. Where are you guys? I am not talking about Wunmi. I am not talking about Mohbad. Ẹni tó bá ń kópa Mohbad, problem tí wọn nìyẹn, kọjọ máa bára wọn fà, ẹjọ́ ti wà ní court. Tó bá pé Wunmi ni, anything tó bá pé wọ́n máa ṣe fún, kí wọ́n lọ ṣe fún. But kí ni ẹ̀ṣẹ̀ Liam? Kí ni nǹkan tí Liam ṣe? Atrocity wo ni Liam commit tó fi mú ọmọ ọdún 1 tí wọ́n fi ń gbére ní ojoojúmọ́? Mr. Lọ́ba, àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́ o, wàláyì, àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́. Mr. Josie Alọ́ba, àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́ o, wàláyì, àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́, àbọ̀ ń bọ̀ wá bá yín. Mr. Josie, àbọ̀ ó ń bọ̀ wá bá yín. Ilé oníkálukú ló ti máa ń jẹ èkúté onídòdó. Ilé èèyàn lèèyàn ti máa ń jẹ èkúté onídòdó. Tó bá yẹ pé Wùnmí lọ gbé oyún bì kan náà ni, àìmọye àìmọye ọmọ ọ̀ọ́bí tèmi fún mi, àìmọye ọmọ ọ̀ọ́bí tèmi fún mi, tó yẹ pé àárín ìyá àti bàbá ló máa wà títí láéláé. Ọmọ yẹn á lápa nínú ayé. Àmọ́ Chief Justice tó wá sórí internet, if you have watched that video, a chief justice came on internet lamẹ́ríkà bíbí, ó ní stepfather òun lòun jẹ́ orúkọ ẹ̀. Wọ́n gbé oyún ẹ̀ fẹ́ stepfather ẹ̀ ni. Ó dẹ̀ dúró pé màá tó ẹ, wàá bí tèmi fún mi. Chief justice ni. Na play? Ṣé na play kéèyàn tó di chief justice? Na play? Ó lẹ́nu bàbá òun gbọ́ kọ́ lòun ti gbọ́, ẹnu ìyá òun lòun ti padà gbọ́, ẹnu ìyá òun lòun ti padà gbọ́. Níjọ́ tí ìyá òun pè òun ní ọmọ àlè, tí bàbá tóun rò bẹ́ẹ̀ bàbá òun ni, tó wá lé ìyá òun kúrò lé, tó wá sísì òun, wàá yà kúrò lé yìí, òun ti ní kó yé máa pe ọmọ yìí lọ́mọ àlè mọ́. Ó ti dàgbà.
Kí ìyá ẹ̀ tó sọ fún wípé ọmọ yìí o, bàbá tó bí ẹ kọ́ nìyẹn. Tó máa change orúkọ lẹ́yìn tó ti di chief justice. Ẹ̀ tá à ń sọ̀rọ̀ yìí is 80 years. Bàbá 80 years. Ó lè ṣe mọ̀ pé bàbá nǹkan ló bí òun a year ago ni. So definitely he was 79 years nígbà tí wọ́n sọ fún, nígbà tí ẹ̀mí ìyá tó ku ẹyọ kan. Ìjọ kìíní àná tí bàbá ẹ̀ léwu kú òlé ohun tó wà ní díẹ̀ ni. 79 years of age. Ọlọ́run tẹ̀ tún fún ìyá yẹn lẹ́mìí, ìyá sì wà. Tó bá wá kú lọ́dún ìlókù. As at last year, ìyá ẹ̀ sì wà yìí 79. 18 years ló wà láàrin òun àti ìyá ẹ̀. 18 years ni ìyá ẹ̀ fi jù lọ, because ìyá was 17 years nígbà tó gbóyún. Láti ìgbà yẹn dì sí 80 years, wọn ò mẹ́ni tó bí. Mr. Aloba, one day go be one day. Liam go grow up. Ẹ ní kú, àwa náà ò ní kú. And Liam will come to you. Either Mohbad ló ní o, either Mohbad kọ́ ló ní o, Liam will still come to you and say, "Baba, why tí ẹ tà mí síta? Why tẹ́jọ́ yẹ Júdásì tẹ́ ẹ ta Jésù síta? Why tí ẹ tà mí síta?" Bàbá, tí wọ́n bá rí justice for Mohbad, bàbá Liam, bàbá Mohbad, ẹ̀yin lẹ fà. If there's not justice for Mohbad, bàbá Mohbad, ẹ̀yin lẹ fà á. Wùnmí, wọ́n lè mú pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó yẹ pé tó ní Liam gan, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lè máa fi mọ̀. I see many people tí wọ́n ń bùyà, tó ń bùyà Mohbad. Ẹ wo ìyá Mohbad bó ṣe rí jàlàjàlà. You said you are fighting for justice for Mohbad and you love Mohbad. Ẹ wo ìyá Mohbad bó ṣe rí jàlàjàlà. Àbẹ́rẹ́ bó ṣe rí jàlàjàlà ni. Ẹ ń frustrate ayé woman yẹn. Kò sí tó lè sọ, ẹ̀tún náà ni. Kò sí tó lè ṣe, ẹ̀tàn ọ̀nà ẹ̀. Ó lè níyín, ó lè jàgùdà níyín pálí. Monetization lẹ́ ń jà fún. Mo pé máa wá fún mi. Monetization ó lẹ́ ń jà fún. You guys are making money. Ẹ make good money, owó burúkú lórí justice for Mohbad. Owó burúkú. Why tẹ̀ ṣe program mi? Àgbákò owó lẹ́ ń make. Many of you, you don't know. Àwọn tí wọ́n ń tẹ̀lé yín ni wọ́n mọ̀ pé ẹ fẹ́ kí Wùnmí gan ṣe DNA test. Tí wọ́n bá ṣe DNA test, case close. Ẹ ní nǹkan jẹ mọ́. Kẹ máa drag ẹ̀yẹn lẹ fẹ́. Mi ìdẹ̀ rí yín bá wí. Ọlọ́run, mi rí yín bá wí o. Ojoojúmọ́ ni mo máa ń sọ pé mi rí yín bá wí. Ìyá Wùnmí ni ìyá burúkú. Ìyá Wùnmí ó ní ìyá burúkú. Many of you lẹ wà nílùú òyìnbó. Ìlú òyìnbó lẹ wà. Wọ́n find, wọ́n wá correct lawyer nílùú tẹ́ wà yẹn. Wọ́n serve yín ní pépà. Wọn ò bí yín kú, owó Facebook tẹ́ ń gbà ò ní kà á. Wọn ò bí ìyá yín re tó là lẹ́ molest, tó là lẹ́ ń bully, tó là lẹ́ ń insult, lẹ́ ń ṣépèlé. Kí ló dé? You want justice for Mohbad. What if later on Liam padà jẹ́ ọmọ Mohbad? Ẹ̀dẹ̀ ti èpè burúkú burúkú. Gbogbo yín lẹ̀ ń jẹ́ nǹkan o. Ẹ lè parọ́ o. Gbogbo yín pátá lẹ̀ ń wẹṣẹ, ẹ ń wẹṣẹ, ẹ ń ṣoògùn. Many of you ti tán nǹkan lákó tó kúrò nínú ilé. Ẹ wá bọ́ síta, ẹ máa ṣépè, ẹ máa ṣépè lé ọmọ ọwọ́. Tó bá jẹ́ pé Liam kò kí ń ṣọmọ Mohbad, Mr. Josie, Liam will still come to you and ask you, "Bàbá, ṣé bẹ́ẹ̀ ṣe kórìíra mi tó leléyìí? Kí ló mú yín the first day tẹ́ ẹ̀ sọ pé ẹ fẹ́ mi?" Liam will still come to you. Bàbá, ẹ wo aṣọ tá a wọ̀ yìí, aṣọ tá a wọ̀ yìí, ó ní kò jẹ́ kẹ́ mọ̀ wípé làpálàpá, eégbọn oríṣiríṣi ló wà ní ara everybody. If you put any olórí burúkú comment here, máa ṣáì sí blocking. Forget the story. Wunmi wanted to cover all the property. Hey, Fountain Alaji, Fountain Aja, àbólórí burúkú ni ẹni kó orí burúkú ẹ kó lórí page ni, or else máa ṣáì sí blocking. Tẹlẹgbẹ́ yàrá ajá ẹ tó sọ pé forget that story.
Ta ni ẹgbẹ́ yàrá ìyá ẹ̀ ní bìbí? Máa ṣáì sí blocking dàdọ̀, ó ṣí èrè ni. Ìbí wà lára àwọn tẹ́ ń fún lówó ni. Ṣé wà lára àwọn tó ń gbowó lọ́wọ́ yìí ni? Àwọn olùsọ pé forget that story, me want to get kíní kan property. Kí ló kàn mí? Ẹ ó ń ṣí èrè ni. Just unfollow me before I block you. Mo rẹ̀ I don't want to know if you are my long time followers. Máa ṣáì sí blocking. Ẹlẹgbẹ́ yàrá ìyá mi bí wọ́n sọ fún pé forget about that thing. Ó ń ṣí èrè ni. Ọmọ oṣù 5 ni wọ́n ń gbéṣẹ́ èpè. Olórí burúkú ni yín ni. Wọ́n bá mi ṣépè fún yín ni. Am I talking about property or Wunmi here? I am talking about Liam. Kò ní dá fún yàrá ìyá ẹ. 14 àjì ògùn ló máa pàyà ẹ. Ó ti ṣí èrè kó lórí péjì mi. Ban kó rí burúkú kó lórí péjì mi. Ban kó rí burúkú. If you talk nonsense, I'll ban you from my page. Ṣé ò ń ṣí èrè ni? Ìbí lára àwọn tó ń gbó monetization yín, tó ń gbó de Facebook monetization yín kó tó jẹun ni. We are talking about ọmọ ọwọ́, ọmọ ìrìn, ọmọ tí ò tí ì pé ọmọ ọdún 1, ẹ̀dẹ̀ ń ṣe ìpele. Olórí burúkú yín fọ́ńtẹ́ àjà bí kí ló pe rẹ̀ yẹn, kò mọ bàbá ẹ̀. Many of you don't even know your father. Àìmọye yín tí ò mọ bàbá yín. Ẹ mọ bàbá yín. Ẹni tí ìyá yín sọ fún yín ni. Ẹ kíní odò school, kí lórúkọ ẹ? Wọ́n kọ́ ló máa sọ pé kíní kan lórúkọ ẹ. When you get to primary school and they ask you, "What is your name?" Kí ni orúkọ ẹ? My name is Yorùbáwùyí. Yorùbáwùyí kí ni? Wàá wá ṣẹ̀ṣẹ̀ sọ pé, màámi, Yorùbáwùyí kí ni mò ń jẹ́? Mo ẹni kí Wuyì, what are you saying? Are you saying, hey, Okomayi, máa ṣáì sí blocking. Forget say you be my long time follower, máa ṣáì sí blocking. Bóyá Okomayi àbí whatever your name, máa gbá ẹ sí blocking. Don't ask me foolish question here. I ṣáì sí blocking. Ta ló ń bá yín sọ mi bí? Mo ń bọ̀, ẹ jẹ́ kí n ṣá olórí burúkú sí blocking. Ta ló ráyè tí yín? Block dànù. Àṣà máa Okomayi, don't ask me foolish question here o. Máa gbá ẹ sí blocking ni. Blocking. Tẹ́sẹ̀ bá di anybody, tẹ́sẹ̀ bá di lórí péjì, kó lọ fi ọmọ odó orin etí ẹ̀. Whatever occur láàrin Wùnmí, Mohbad, bàbá Mohbad, ìyá Mohbad, gbogbo family Mohbad, whatever tó bá occur láàrin wọn is none of my concern. But in a working country tí àwọn tí wọ́n ń bully ẹ̀hùn Liam wà, nobody tó lè bú ọmọ ọwọ́. None of them, none of them tó lè bú. Felix, good luck. Know wetin you go write your else that one go be your last comment on my page. Let Wunmi do DNA test. Go and meet Wunmi. Go and ask Wunmi to do DNA test. I am not talking about Wunmi here. Kẹ́ jẹ́ kí orí yín pé. Kẹ́ jẹ́ kí orí yín kó pé. Many of you don't even know your father. Many of you, wọ́n ń ìyá yín lẹ́yìn ẹ̀kúlé ni. I don't care about your comment. Maybe the more you comment, the more Facebook pay. I am not here for that. I am here for Liam. I don't want to know ẹni tó ní Liam. Mi ìfẹ́ mọ ẹni tó ní Liam. Either Mohbad ló ní, either Mohbad kọ́ ló ní. Enough of èpè. Enough of èpè. Many of you are in Nigeria. Many of you are in Nigeria. You don't know what it takes láti ṣe, láti bully ọmọ kékeré. In America here, let any one of them try it here. Á pè yín Nàìjíríà kẹ́ dáwó ránṣẹ́ sóhun. Á ṣe case ẹ̀mí àbọ̀. Wọ́n á ṣe case ẹ̀mí, wọ́n máa gbọ̀n. Even if you are my long time followers, you better unfollow me lórí ọ̀rọ̀ Liam yìí. Because you will not like the way I will talk to you. You better quickly pápápá unfollow me on this Liam case. Let them continue dragging Wunmi. I am less concerned. Let them continue dragging any DNA test. Kò sí nǹkan tó kàn mí. Gbogbo yẹn ò kàn mí. I am less concerned. What concerns me most ni ọmọ yẹn tó bá wọ school, tó bá rí àwọn videos tí ẹ ṣe yìí, báwo ni ọmọ yẹn ò ṣe ní jí níjọ́ kan pé kóun lọ commit suicide? Because àdúgbò tí ẹ ti raise ẹ̀, ibi tí wọ́n ti bí ọmọ yẹn, tí wọ́n ti raise ẹ̀ dàgbà, ibi ìkórìíra ni. Many Many ọmọ, many èèyàn tó commit, tó lọ para ẹ̀ nísìn, many àwọn èèyàn tó pé ó gbóògùn jẹ ni, ìlú ló lè tó fi gbóògùn jẹ. Many of them, tí wọ́n bá lè la ẹnu sọ fún yín n tó mú wọn tí wọ́n fi para wọn, ẹ mọ̀ wípé ẹlòmíì, ọ̀rọ̀ tó rántí, ọ̀rọ̀ 50, 60 years ago ló rántí pé kí ló dé. Ẹ dẹ̀ fi ẹ ti ń fi ayé sú ọmọ yẹn láì tí rí ayé. Ọmọ yẹn ò tí ì mọ tó ń jẹ́ ayé, ẹ dẹ̀ ti ń fayé sú. Ẹ dẹ̀ ti ń fi ayé sú ọmọ yẹn láì tí ì ọmọ yẹn ti rí ayé sójú. Kí ló dé? Ọmọ ìyá wa dàgbà, á hate Nàìjíríà bí? President Bola Ahmed Tinubu, President Bola Ahmed Tinubu, Governor Babájídé Sanwó-Olú, tọmọ yìí bá dàgbà, bó ṣe máa hate Nàìjíríà, ọwọ́ yín ló wà. Bó ṣe máa nífẹ̀ẹ́ Nàìjíríà, ọwọ́ yín ló wà. Nísìn kò tí lè defend rẹ̀. You come to me and you tell me, "Yorùbáwùyí, ẹgbà tí mo dé kinní kan, wọ́n ń sọ̀rọ̀ ẹ, àwọn kan sọ pé kinní kan kinní kan, they are talking about you." Oh, fine, thank you for telling me people are saying bad things about me, but I am asking you, how comfortable are you? How comfortable were you when they were talking bad about me? How comfortable were you sitting on that table níbi tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ burúkú nípa mi? Governor Babajide Sanwó-Olú, Governor of Lagos State, how comfortable are you now when the case is already in the court tí wọ́n ṣe ń bully ọmọ ọwọ́? President Bola Ahmed Tinubu, how comfortable are you now tí wọ́n ṣe ń ṣépè lé ọmọ ọwọ́ tẹ̀dẹ̀ wà lórí seat? How comfortable are you? Báwo lẹ ṣe feel comfortable tó? Ṣé tó pé Mohbad ó jẹ́ ọmọ tálíkà? Governor Babájídé Sanwó-Olú, ṣé torí pé Mohbad ó jẹ́ ọmọ tálíkà? President Bola Ahmed Tinubu, ṣé torí pé Mohbad ó jẹ́ ọmọ tálíkà? All the Nigeria activists, ṣé torí pé Mohbad ó jẹ́ ọmọ tálíkà? Àwọn ẹranko tí wọ́n ń kọ sí comment section tó ń béèrè pé ta ni bàbá baby, mo rí comment wọn, but I am challenging them, all the ẹranko putting it in the comment section pé ta ni bàbá baby. Orí íńtánẹ́ẹ̀tì yìí la wà tí obìnrin kan ti bọ́ta tó mú bọ̀bọ̀ kan jáde tó ní Sanwó-Olú ló bí. Àbí ṣé wọ́n bí pọ̀nrí mọ pọ́npọ́n ìyá ńlá kú, yà ńlá kú, ìyá ńlá kú, bàbá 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 kú wọn re kí wọ́n ní àwọn nídìí DNA test fún ọmọkùnrin tí ìyá ló bọ́ta ó ní Sanwó-Olú ló bí? Governor Babájídé Sanwó-Olú, àbí ẹ gbọ́ case yẹn? Ẹ gbọ́ case pé ẹnìkan bọ́ta ó ní Governor Babájídé Sanwó-Olú ló bí ọmọ òun? Ìyá ńlá kú, yà ńlá kú, ìyá ńlá kú yín, tó bá pé wọ́n bí yín re tí kìí pé bẹ́ẹ̀ ń discriminate láàrin tálíkà àti olówó, why tí ẹ bọ́ta and ask for justice for that boy tó ń sọ abẹ́ bridge? Ọpẹ́ Olúwa Ashraf, Ọlọ́run ọwọ́ yẹn máa lọ sókè. Thank you, sir. Àpò yín ò ní gbàbí màá ní. Thank you. If truly, ta ni bàbá baby? We need to know ta ni bàbá bọ̀bọ̀ tí wọ́n mú jáde yẹn. Tí wọ́n bá bí ìyá yín rè fún mi Ògúnrìndé, ẹ ṣe, mo dúpẹ́, bóyá máa lọ sókè. Tí wọ́n bá bí ìyá yín tẹ́ ń bẹ̀, ta ni bàbá baby rè? Woman tó bọ́ta níjọ́ iṣẹ́ àbí woman yẹn ṣe rí, ẹ bó ṣe rí jákujàku, abẹ́ẹ̀rí ni. Tó bá pẹ́ lóòótọ́ lẹ fẹ́ ta ni bàbá baby, is it because Mohbad is aláìní nǹkan kan? Ẹ ń wá iná jó Mohbad. Ṣé pé Mohbad ò jẹ́ aláìní nǹkan kan? Why didn't you come out and ask ta ni bàbá baby fún woman yẹn? You fake ni yín, fake. Justice for Mohbad, yeah. Justice, you guys are fake. Justice for Mohbad níbo? Irọ́ lẹ̀ ń pa. Ẹ ṣe justice kankan. Ó lè ní ó jọ yé gbogbo wa ní monetization lóníkàlùkù ń jẹ. Ta ni bàbá baby? Ẹ lọ bèrè bàbá baby ọmọ tó jáde fún Sanwó-Olú. Ìyálà ìyá yín, wọn bí ìyálà ìyá yín kú. Fatai, wọn bí ìyá ẹ rè. Ìyá tó bí ẹ ni mo sọ. Fatai Latif, ìyá tó bí ẹ, wọn ò bí re.
Kó béèrè pé ta ni bàbá baby ọmọ Sanwó-Olú. Lẹ́yìn yẹn gan, bàbá President Bọ́lá Ahmed Tinubu, ṣèbẹ́ nìkan bọ́ta ń jọ̀wọ́, àbẹ́nìkan ò bọ́ta tó ní Tinubu ló ní bọ̀bọ́ yẹn. Ẹ rẹ́ ni bọ̀bọ́ yẹn ni, ẹ rójú ẹ̀, ẹ rójú ẹ̀ bó ṣe rí. Òun tún dárúkọ àwọn olórí ibú bíi Fatai Latifu. Latifu lórúkọ ẹ, so you be thief. Latifu, ó lè ní ẹ, ó lè jágùdà pálí bàráwò, ó lè. Latifu, ó lè ní ẹ. Ẹni tó bọ́ta jọ̀wọ́, tó bọ́ta, ìyá yẹn bọ́ta, ó sọ bí tóun àti bàbá Tinubu, President Bola Ahmed Tinubu, táwọn ti ń rúnra àwọn, àbí kò sọ ibi tó ti sagalamẹ́ǹgẹ̀ tó ti ń kó fúnra wọn? Ó sọ bẹ̀. Ọmọ tó bàtà, ó sọ bí, àbí ọ̀ ẹ̀rọjú bàbá yẹn. Àwọn Látìfù yìí, wọn ò bí ìyá yín kú wá pẹ́lẹ́wọ̀n jọ̀bọ̀ lọ. Tó bá bí eré, gbé píkṣọ̀ bọ̀bọ̀ yẹn, kó gbé ti Tinubu sẹ́gbàrà wọn, kó wá pèpè ta ni bàbá baby. Ẹ̀wọ̀n ẹ̀ tírélà ló máa fi rú abẹ́ ẹ̀ ńlẹ̀ wàá tó fi sọ fẹ́ ní àfáwọn family ẹ̀. You cannot ask ta ni bàbá baby fún ẹni tó bọ́ta. If you want to fight justice for anybody, fight justice for everybody. Ó yẹ ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ́gbà àtẹ. I don't even know if Liam is a Muslim name or it's not a Muslim name. If Liam is a Muslim name or Liam is not a Muslim name, I don't know and I don't want to know. But enough of ìpè. Fatai Latifu, ìyá ẹ̀ jí ló sọ fún pé Latifu kan ló bí. Kò mọ̀ bí Latifu Fúlàní tó ń ìyá ìwà bẹ́ẹ̀ káńtà ló bí. Please, I don't want show yìí mo fẹ́ ṣe in case people wọ́n lè bá mi send video yìí sí bàbá Tinubu àbí Governor Babájídé Sanwó-Olú. Lateef, kí lórúkọ ẹ̀, Fatai, you have one comment more. Any comment and Baba Baby bye, you are going, you are gone on this page. You are seeing this page for the last time. Mi kí ẹ, mi fẹ́, mi mọ̀ ìyá ẹ rí, mi dẹ̀ fẹ́ mọ̀ ìyá ẹ rí, mi mọ̀ ìyá ẹ, mi dẹ̀ fẹ́ mọ̀ ìyá ẹ. Orí íńtánẹ́ẹ̀tì yìí ni bàbá Charles Olúmọ ti jáde, tó ti sọ̀rọ̀ Àlàbí Pàṣùmà, ológo àgbáyé. Ìyá yín, wọn bí ìyá yín rè kẹ́ni justice for bàbá Àgbákò. Ìyá yín ò lè jà fún justice fún Charles Olúmọ, wọn ò bí yín rè. Òfin Nàìjíríà only affect the poor, and this is one of the reasons tí Nàìjíríà ò lè dá, and this is one of the reasons tí àwọn tí wọ́n jẹ́ olórí ní Nàìjíríà tí wọ́n máa fìyà jẹ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ poor Nigerians. And trust me, wọn ò ní wọ iná, wọn ò ní wọ iná. Nigerian politicians, they have 75% chances tí wọn ò fi ní wọná. Nigerian politicians, wọn ò ní wọná. You think they will wọná? Rice ò bá di 2,000, 2 million per bag, kí wọ́n máa kọ́ ilé ńláńlá sílùú òyìnbó. Nigerian politicians ò ní wọná, wọn ò lè wọ iná. They have 75% chances pé wọn ò ní wọná. Wọn ò lè wọná, wọn ò lè wọná. The strength you are putting in tani baba baby, tani baba Susi, tani baba Sanka, have you put that strength to ask House of Assembly where they said they share 500 million every month? Ó ti bèrè, ó ní bèrè, ṣèbó pọ̀nú ni ẹ́, òpònú ni ẹ́. Tó bá ti yá ₦100 card báyìí lọ́wọ́ MTN, ta ni bàbá baby, DNA bẹ̀lìyàn, ayé ẹ̀ ń ta lọ, ayé ẹ̀ òun, ayé ẹ̀ ó ṣàrùn lọ ni, ayé ẹ̀ kàn ń ta lọ ni, because you will never ask them. And àwọn náà dẹ̀ gbọ́n o, àwọn ò ní gbàdúrà kẹ́ kó lórí justice for Liam káyé yín máa fi bàjẹ́, because you focus lórí nǹkan tí ò ń ṣe nǹkan tó kàn ẹ́. You fail to plan for your life. Definitely you are planning to fail. That is why many of you have failed in this life. I am doing so now, you are commenting, you are watching me, I am making money. Those people say, hey, hey, pé lójoojúmọ́, they are making, we are all making money. We all monetize our page. We making money. But I don't want to make my own money. Tó yẹ pé àwọn ọmọ mi ò ní lè wo fídíò mi.
Ní ọjọ́ iwájú, ṣẹ́ èpè fún Liam. Kí ni ti Liam? Àtọ̀ ló dẹyin jẹjẹ lẹ́yìn dúró lára Wùnmí. Àtọ̀ ẹ Mohbad ló sọ pé òun ò dóhùn mi rí. Ìdá àtọ̀ ẹ̀ ló dọmọ o, ìdá àtọ̀ ẹ̀ kọ́ ló dọmọ o, I don't know, but Liam is too little. He is just a toddler láti máa ṣe àdúrà èpè yẹn fún. Ẹ wá ní ti Wùnmí, àwọn náà ń ṣépè fáwọn ọmọ blogger. Yes, àwọn bloggers náà kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Liam. Kò sẹ́ni tó máa ṣépè fún ọmọ ẹ̀ tára ò ní ta. Ẹ wá group ara yín, tí Wùnmí, ìyá yín, tí Mohbad, Wùnmí, Mohbad, àwọn méjì náà jọ dóra wọn. Àwọn méjèèjì gbà tí wọ́n ń bára wọn sùn, ẹ̀ sí ń bẹ̀. Ìdá Wùnmí ló ní ọmọ, àìdá Mohbad ló ní ọmọ. Mohbad kọ́ ló lọ́mọ. Tó bá pẹ́ Mohbad ló ní Liam, á ti hàn sí Mohbad báyìí nísìn wípé òun lòun ní Liam. And what do you think òkú Liam, òkú Mohbad a máa ṣe fún ẹ̀yìn tẹ́yìn ṣépè fún Liam? Mo ń bi yín, mo ń béèrè lọ́wọ́ yín. Wọn ti ṣe DNA test o. Inú mi rò pé Wùnmí náà, òun náà ní thick skin, ó lóun ò ní ṣe DNA test kẹ́ lọ jẹ náà. What if Mohbad ti jí o lọ́run tó bọ́ ọjọ́ ìdájọ́ o, wọ́n tó bá ti kú, ọ máa jí kíní kan kẹ́ máa rí níta fi sílẹ̀ lẹ́yìn. What if wọ́n ti jí Mohbad, ó wá decide pé lára òyìn 5 million tó dóhùn mi, òun nìkan ni àtọ̀ ń gbá ẹyin tó di Liam? And you think Mohbad àwa àfọwọ́lẹ́rán a máa wọ àwọn ọmọ tí yín, kò ní máa gbá àwọn ọmọ tí yín ṣépè? Ẹ dẹ̀ mọ̀ pé òun ti wà nípò òótọ́, èpè ẹ̀ máa gbóná, original concability èpè la máa ṣẹ́ fún yín, la máa ṣẹ́ fún àwọn ọmọ tí yín náà. Ẹjọ́ yín kọ́ o, ẹjọ́ bàbá Alọ́ba ni, Josi, Mr. Josi Alọ́ba, Mr. Josi Alọ́ba. Ẹjọ́ àwọn tó ń sọ̀rọ̀ kọ́, ẹjọ́ tiyín ni, ẹjọ́ yín ni. Ọlọ́run, ẹjọ́ yín ni. Mi fẹ́ sọ pé selfish interest ń lu ẹ̀yin náà lẹ́nu. Ẹ ṣiṣẹ́, Mr. Josi Alọ́ba, ẹ ṣe iṣẹ́. PR Organic, God bless you. Please o, if you want your face to be shiny, flenjoring, concability, ẹ lọ kàn sí PR Organic. The best product nìyẹn. Lórí +234 81 561 585 50. PR Organic, ẹ máa dán bí ọ̀lẹ̀lẹ̀ òjọ́ ni. Nothing like ọwọ́ dúdú. Ẹ rọ́wọ́ mi, see my hands. Ẹ ti rọ́wọ́ mi, ẹ ti rójú mi, ẹ ti rọ́rùn mi. Even though inú kitchen mo ti ń ṣe show, inú kitchen mo ti ń ṣe show, kò sí iná, kò sí mi ìtanná, òye lásán ni mò ń lò. Yes, body mi ó ṣì no makeup, no makeup, nothing, nothing. Body mi ṣì ń flex. She deliver worldwide, anywhere you are. PR Organic ó máa deliver fún yín. Tó bá yẹ pé pupa ní, pupa ló máa tà fún yín. Dúdú ní, dúdú ní, caramel, caramel. PR Organic, well done, my love, well done, thank you. This is what we are saying. Àwọn èèyàn ti fẹ́ bú yẹn pa. See, please, if you want justice for Mohbad, find justice for Mohbad in a positive way. What? In a positive way. This Facebook wey you dey see, no be only me and you dey this Facebook. Bí a kì í tún sọ ní broken kó lè bá yé yín dáadáa. This Facebook tí ẹ̀ ń wò yìí, kò kí ń ṣe èmi àti yín nìkan là ń wo Facebook o. Èmi wà ń bẹ̀, ẹ̀yin wà ń bẹ̀, ọkùnrin wà lórí Facebook, obìnrin wà lórí Facebook. Many of you don't even know pé àǹjọ̀nú wà lórí Facebook. Ó shock ẹ, ó shock èmi náà. Oríṣiríṣi alágbára ló wà lórí Facebook. Àwọn tí wọ́n ti ṣe olúgbòhùn tó thick, tí wọ́n ń wábi tí wọ́n ti máa dán wò, wọ́n wà lórí Facebook. Wọ́n máa ń gbé ọmọ tiẹ̀ ṣépè. Ìwọ ń gbé Liam ṣépè, wọ́n ń gbé ọmọ tiẹ̀ náà ṣépè nítorí owó monetization Facebook.
Nítorí monetization, wọ́n ń gbé Liam ṣépè, àwọn kan náà ń gbọ́ ọmọ tiẹ̀ náà ṣépè. Àwọn tó wá gbé ọmọ tiẹ̀ ṣépè, jọ torí Ọlọ́run, má bínú o. Tó mo mọ̀ pé máa wá fún mi. Spirit tó bá lára mi ni, bóyá kí n fún yín lésì, máa fún yín lésì. Tó bá kí n fún yín lésì, mi ní fún yín lésì. Wọ́n ń gbé ọmọ tiẹ̀ ṣépè. Ibi tí mo ti ń sọ̀rọ̀ yìí, ní kitchen mi yìí, window mi ọ̀tún, neighbor mi tó wà ń bẹ̀, ṣé o mọ̀ bóyá ó ṣẹ̀ṣẹ̀ parí olúgbòhùn kan ni? Ṣó mọ̀? Ó mọ̀, ó mọ̀. Báwo ló ṣe máa mọ̀? Ó mọ̀ bóyá ó ń test olúgbòhùn kan lọ́wọ́ nínú ilé ẹ̀ ní time tí ẹni tó ń gbé ọmọ tiẹ̀ ṣépè, tó ń ṣẹ́ èpè burúkú burúkú ní ọmọ tiẹ̀ torí monetization. Olúgbòhùn máa pick ẹ̀ ní o. Olúgbòhùn ó ṣiṣẹ́ ju magnet lọ. Picker ni, pẹ́mpẹ́m pẹ́mpẹ́m pẹ́m. Ó dẹ̀ sáré pick èpè ju àdúrà lọ. Wọ́n gbọ́mọ ẹ ṣépè torí owó orí TikTok. Neighbor, èmi tí mo bẹ̀ sọ̀rọ̀ lẹ́nu, tí ọmọ tí mo ti gé jẹ, ọmọ tí mo ti fi sórí ahọ́n, ọmọ tí mo ti tọ́lá, ọmọ tí mo ti ranjú mọ́ kí n tó jáde wá sórí íńtánẹ́ẹ̀tì wá sọ̀rọ̀. Many of us tó wà lórí íńtánẹ́ẹ̀tì tá à ń sọ̀rọ̀, many of us are not èèyàn. Àṣírí ni mo sọ fún ẹ yìí, àṣírí ni mo sọ fún ẹ yìí. Owó orí afẹ́fẹ́ yìí, èmi ń sọ̀rọ̀, ẹ̀yin wà Nàìjíríà, gbogbo àgbáyé ló ń wò mí. Báwo ni Mark Zuckerberg ṣe ṣe? Mark Zuckerberg, báwo ló ṣe ṣe? Báwo ló ṣe ṣòwò? Báwo ló ṣe ṣe? Tẹ́mi ń sọ̀rọ̀, tẹ́yìn ń gbọ́. Jẹ́ kí sáré já ẹ̀ sí, torí pé Yorùbá àmọ́ tá a ní ni. Ayé ìgbà kan táwọn èèyàn lọ sílùú òyìnbó àbí tó ń lọ sí Èkó láti ìlú òkè, tí àwọn ìyá wa bá fẹ́ rí àwọn ọmọ wọn, pé máa gbé gíláàsì lẹ̀ náà ni. Pé ṣé fóònù tẹ ò ní gíláàsì, kò ní screen? Ẹ̀rín yín pa mí. Fóònù tó fi ń wò mí kò ní screen, àbí kí ló máa ń pè, máa ń pè screen, àbí kí ló máa ń pè? Kò ní bẹ́ẹ̀, kò ní. Báwọn ìyá wa ṣe máa ń gbé gíláàsì lẹ̀ náà ni, tí wọ́n máa wo àwọn ọmọ wọn tó wà nílùú òyìnbó. Ah, Àkànkẹ́ ọ̀kan ọkọ mi, ọmọ mi, ohun tí ìyá ẹ̀ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, inú yàrá ló ti máa sọ, tí ò ti sáyé fóònù. Wọn ò bí ẹ dá. Tó o bá jí, ọkùnrin máa lọ sókè, màmí dẹ̀ nídìí wàhálà ránṣẹ́ sí ìyá ẹ̀ ni. Wọ́n ti bá ẹlẹ́dàá ẹ̀ sọ. Ohun táwa ò mọ yìí nìyẹn tóyìnbó gbà mọ́ wa lọ́wọ́, tó sọ di Facebook, kí live go live show. Bàtà àwọn ìyá wa ń ṣe lọ́fẹ̀ẹ́, ṣe bá ń pè wọ́n lájẹ̀, à ń pè wọ́n lóṣó ẹ́ẹ́ o. Mark Zuckerberg ńkọ́? Kí lòun? Engineer. Tí yín ta, tí yín gbogbo ẹ̀yin tẹ́ ń gbà, tẹ́ ń gbé ọmọ ara yín ṣépè yẹn, tí yín ta. Mo mọ̀ pé máa wá fún mi o. Ẹ má bọ̀, ẹ má bọ̀. Atakóró wọnú àdó ẹ̀, ṣó lè gbọ́mọ ẹ̀ wọ́ ni? Ọmọ mi tó ń jẹ ìyà ní èní, tó ń sọ́fà, tó ń sọ́nà nílé ní, kò kí ń ṣe èní ní ìyá ẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà tí ìyá ẹ̀ wà lópè pé ìyá ẹ̀ ti forí kó nǹkan wá jàǹkáwọ̀ wálé fún un. Many of you tẹ́ ń dààmú lé ní, ẹlòmíì tó máa lọ, ẹlòmíì àsìkò tó yẹ kó jẹ wọn mọ́ ni pásítọ̀ kan máa rí náà sí ọmọ ẹ̀ pé ìyá ẹ̀ ló ń ṣe ẹ́. Pásítọ̀ yẹn rí wípé, kì í pé pásítọ̀ yẹn ò rí, ó rí pé ìyá ẹ̀ ló ń ṣe. Tẹ́ bá lọ yẹ̀ wò, ìyá ò mọlé anywhere, ṣùgbọ́n òun ló ń ṣe ọmọ ẹ̀. Ẹ bi mí pé kí ni reason? Ó ti forí kó jàǹkáwọ̀ fún ọmọ ẹ̀ láti kékeré. Kò wá sílé aláwo tí wọ́n lè dé, kò sílé oníṣègùn tí wọ́n lè dé. Wọ́n délé adáhùn ṣe nígbà àgbà. Ó fẹ́ gbọ́, ìyá yóò fò, ìyá àránù tó ń torí ọmọ ẹ̀ gba ìpè. Wọ́n délé aláwo nígbàgbà, wọ́n dọ́dọ̀ pásítọ̀ tó tan kándù, tán dọ́dọ̀ àfáà tó ṣe ìsìyàrá, ìwọ ni màmá rí o, ìwọ ni wọ́n máa wá tẹ́wọ́. Ẹlẹ́dàá mi, àwọn pásítọ̀ fake. Pastor is not fake. That oníṣègùn kò kí ń ṣe fake. That àfáà tó ṣe ìsìyàrá tó rí yẹ lójú ọpọ́n kò kí ń ṣe fake. Ìwọ ni wọ́n rí, ìwọ ló ṣe ọmọ ẹ. Ọmọ wa tẹ́wọ́. Báwo mo ṣe máa bímọ ẹran tí màá máa ṣe mi, èmi kọ́ ni mo ṣe ọmọ mi. Ìwọ ló ṣe, torí o ti forí kó jàǹkáwọ̀. Èpè tó ń ṣẹ́ fún ọmọ ẹnìkan tó wọ́n á rí tọ̀nà pè é sórí ọmọ tiẹ̀. Àwọn èèyàn kan tí wọ́n ń dán nǹkan wò, àwọn kan wà pé àfọ̀ṣẹ tó gbóná, wọ́n ẹ̀ṣẹ̀ parí ẹ̀ ni, wọ́n ṣẹ̀ lọ fi kọ́ ibi, wọ́n ṣẹ̀ṣẹ̀ fi kọ́ igi kan ni, wọ́n retí kó gbẹ. Wọ́n máa sá ni, bóyá ó máa lọ bí oṣù 3 nínú oòrùn tó máa fi gbóná, tó máa yẹ eruku. Bí 90 days kọ́ lóṣù 3, bí ó ti lọ bí 89 days. Ìwọ ti ṣépè nígbà tó fi lọ 85 days, ìwọ ti ń ṣépè.
Fún àwọn ọmọ ẹnìkan, ẹgbẹ́ ilé tiẹ̀ kọ́ ló wà. Tó bá pé 90 days báyìí, lẹni tó ṣépè lọmọ tiẹ̀ lónà bá bọ́ta, bónà tó gbẹ nìkan bọ́ta, ìyẹn wá bẹ̀rẹ̀ sí ní gbé pè gbogbogbogbogbò, ó máa da fọmọ ẹni, ọmọ ẹ máa ṣoríire ní, ọmọ ẹ máa lálùbáríkà ní. Ó bẹ̀rẹ̀ sí ní sọ in a negative way. Àfọ̀ṣẹ tó ń hang sẹ́yìn sẹ́yìn kùlé onítọ̀hún. Èmi yà sọ̀rọ̀ nísìn, ìmọ̀ bí ẹnìkan hang àfọ̀ṣẹ síbẹ̀ yẹn, àfọ̀ṣẹ máa wá grab ẹ̀. Orí ọmọ tiẹ̀ náà kọ́kọ́ fi tán wò, náà kọ́kọ́ fi dán àfọ̀ṣẹ wò. Orí ọmọ tiẹ̀ náà kọ́kọ́ fi dán wò. Ọmọ adún pam àṣẹ, ó ṣẹ, ó ṣẹ, ó ṣẹ, àṣẹ, àṣẹ, àṣẹ. Ọmọ wa dàgbà, wọ́n máa wá rí i pé wọ́n ló ń ṣe, wọ́n máa wá tẹ́wọ́ ìmọ̀ kankan báwo ni tiẹ̀ ta. If you want justice for Mohbad, get justice for Mohbad tí ò ní involve àwọn ọmọ kínkínkín yẹn. Ẹ gbéra yín ṣépè dáadáa, ẹ rọ́ ìpè burúkú fúnra yín, problem sí yín nìyẹn. Ẹ yọ àwọn ọmọ yín kúrò. Tí Wùnmí, ẹ yọ àwọn ọmọ bloggers kúrò ní ẹnu. Tí Mohbad, justice for Mohbad lórí irọ́, ẹ yọ Liam kúrò ní ẹnu. Ẹ wá múra yín one on one. Gbogbo yín náà lẹ́rìn o. Èyí tó ń lo pásítọ̀ wà nínú yín o, èyí tó ń lo àfà wà nínú yín o, èyí tó ń lo adáhùn ṣé wà nínú yín. Àwọn gullible followers yín, làánú yín, làánú wọn ṣe mí. Àwọn làánú wọn ṣe mí. Ẹ̀yin mọ bí tẹ́ ẹ rìn sí, gbogbo yín lẹ̀ ń rìn, ẹ ti ń rìn. Bọ́lájí Jayéọlá, thank you. Mo like, mo rí comment látẹ̀kọ̀, God bless you. Gbogbo yín lẹ ti rìn, gbogbo yín pátá lẹ ti rìn. Ó yẹ bẹ̀rẹ̀ sí ní rẹ̀ pè fúnra yín, bẹ̀rẹ̀ sí ní bára yín. Àwọn tẹ́ ń wò yẹn, owó pọ́n wà ń lu òyìnbó, owó pọ́n wà ń lu òyìnbó. DHL, DHL ń gbé àfọ̀ṣẹ, DHL ń gbé candle, DHL ń gbé tíra. Àwọn tó wà ń lu òyìnbó, wọ́n ṣoògùn jẹ́ ìtẹ̀wá Nàìjíríà lọ. Wọ́n ṣe kí ni mo sọ? Wọ́n ṣe burúkú oògùn. Ẹlòmíì, ìjọ mẹ́ta mẹ́ta ló fi ń gbéṣẹ́ wọlé. Ó rówó ṣoògùn, ó dẹ̀ rówó gbé wọlé. Wọ́n tó wà Nàìjíríà tó ti rọra dìríkà rice. Ìyẹn ní ẹ̀yàn gẹ̀ẹ́sì, ní ẹ̀yàn gẹ̀ẹ́sì. Wọ́n á ń gbọ́ ìpè, wọn náà wà ní ojú òun bá wọn gba ìpè, máa kó lọ́lé sọfẹ́ ní àní. Many of àwọn tó ń sọ̀rọ̀ yìí, àwẹ̀dànù wà lọ́wọ́ wọn burúkú burúkú, àwọn arọ́bí tí ò dáa tí wọ́n á rọ lé yín lórí. Wọ́n náà ò ṣépè lé Liam ni. Bàtà wọn ṣépè fún Liam, owó òkà iṣẹ́ ni. O máa kọ "Thank you for saying I'm speaking the fact." O kà o ṣàfọ̀ṣẹ́ ni, o ṣà àmì àṣẹ. Liam ó máa dábọ́ ọmọ yẹn ni àṣẹ, amen, in Jesus name, inshallah, lórúkọ Jésù. Tiẹ̀ ta. Ṣé o bóyá Wùnmí náà máa dúró pẹ̀lú Liam? Ó ti ẹ̀dá adánilóró ń fagbára kọ́ni ni àsìkò sí lámáa wé arọ́bí oríṣiríṣi fún ọmọ ẹ̀. Ẹ ti kọ́ lóró, awọ ẹ̀kan fọmọ ẹ̀. Ìwọ ọwọ́ fi owó ẹ̀ ra data, wá fi ń gbé ìpè lọ́lé fún àwọn family tiẹ̀. Continue. Kí ni mo fẹ́ fún ẹ? Continue. Ìyá tó bí ẹ, fans mi tó bí ìbejì ń jọ tó ń rí àwọn lórí péjì mi tí wọ́n bí ìbejì, ṣé ìgbà tí mo ṣàdúrà fún wọn, ṣé mi mọ̀ pé máa ṣẹ? Ṣé mo mọ̀ pé máa ṣẹ? Bóyá Ọlọ́run ló ṣá mí sí, bóyá àwọn kan náà gbé olúgbòhùn kọjá ládùúgbò tó yẹ pé mo ṣépè fún wọn, bóyá máa ṣẹ náà nìyẹn. Ẹ̀bọ́n rí péjì mi náà ti ríra wọn, wọn jọ ń jà lórí péjì mi náà ni, wọ́n padà fẹ́ra wọn. Àná òsì wọn lórí wọn. Ọlọ́run àṣẹ ìbejì lẹ́ máa bí. Wọ́n bí ìbejì àbí wọ́n bí ìbejì? Wọ́n bí ìbejì. Ọbọ̀kùnrin kan, bóbìnrin kan, àti jẹ̀wà àbejì lórí péjì Yorùbá Wuyì. Àbá jẹ̀wà àbejì, ọmọ wa àfúnyín lówó, ìyá àbejì àti bàbá àbejì o. Tó bá yẹ pé a ṣépè fún wọn, bó ṣe máa gọ́ọ̀mù mọ́ wọn lára náà nìyẹn. Tó bá a ṣépè, bó ṣe máa gọ́ọ̀mù mọ́ wọn lára náà nìyẹn. Be careful. I am not saying you should not find àbí not seek justice for Mohbad, but ẹ má torí ntẹ máa jẹ kẹfì bá ntẹ máa jẹ jẹ o. Ẹ má bà ọjọ́ ọ̀la yín jẹ́ o. Liam ń sìn, Liam tẹ̀ ń wò yẹn, ó ti dọmọ àwọn kan. Yes, I said fídíò yìí, ẹjọ́ gbogbo yín kọ́, ìyá Wùnmí ni ò dáa. Bàbá mi lọ rẹ́sì ẹ̀yin ló la Elédùmarè ló láṣẹ o. Àwọn ọmọ bàbá àbèjì, ìyá Wùnmí, ìyá yẹn ni ò dáa. Ọlọ́run, ìyá Wùnmí ò dáa, ìyá Wùnmí ò dáa, Kàrímọ́ náà ò dáa, ẹ̀gbọ́n Wùnmí, ẹ̀yin náà ò dáa, ẹ̀yin méjì.